Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Hallelujah. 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 Mami, mami, Kairi, ẹ̀mí, ẹ̀mí, ah, yé, ẹ̀mí o, DJ hola, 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 DJ hola, hola, ẹ̀mí, ẹ gbàdúrà fún wọn yín. Yé, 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 ẹ fún ma ṣẹpẹtẹrì. Ẹ ṣẹpẹtẹrì, DJ, let's go, ṣẹpẹtẹrì. Ẹ bìsẹ̀ lọ́nà jọ, ẹ fún mi lórí ẹ̀mí, ẹ fún mi. Kairi, máa Kairi, ẹ máa scatter everywhere. Ẹ fún mi lórí ẹ̀mí kan tó bá ṣọ́ bí orí Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí ńkọ́? Ìyẹn ò máa. Ah! Màmá bẹ́ẹ̀ dálẹ̀. Yé Kairi, máa Kairi. Ah! Ó DJ Tọ́pẹ́ Àlàbí ló máa dùn. Ẹ máa gbọ́ wọlé mi jó ni o. Bẹ́ẹ̀ ni mo fẹ́ pàṣẹ ẹ̀mí yẹn ni. Agbára yẹn gbọ́dọ̀ wọlé. Ìyá yín gbọ́ ẹ̀mí. DJ, let's go. Kò tí ì gbẹ̀mí ni ẹ fàtẹ́gùn sí látọ̀ kan.
Agogo ló kọ́ wọlé wá.
Kairi by Kairi by.
Oníṣẹ̀kẹ̀rẹ̀ tẹ̀lé.
Wàdáìlì kan.
Onílù mi máa sùn lọ, wọ́n ti bẹ̀rẹ̀. Ọlọ́mọ mẹ́ta, ògidì gà mẹ́ta, ògidì ẹja mẹ́ta, ìsìlá mẹ́ta, olóṣòkùnfà mẹ́ta, mọ́jọ́ mẹ́ta, mẹ́ta mẹ́ta ní. Ẹ kúrò lọ́nà rẹ̀ ní fẹ́ wọlé wá. Ẹ kúrò lọ́nà rẹ̀ ní fẹ́ wọlé.
Ladies and gentlemen, ladies and gentlemen, if you enjoy, if you support Nollywood, if you believe they're doing a great job, ladies and gentlemen, putting smile on our faces from the screens, put your hands together for Mother in the game, Aṣẹ́wó to Rebecca.
Kí ni mo fà náà? Kí ni mo mú?
Loud ni, loud ni.
Kí ni mo fà lọ́wọ́? Kí ni mo mú? After seven bọ́sù.
Daddy, daddy, before we go to church, daddy. Peter want turn to church, nothing now you collect offering.
Forget.
The CEO of Mark Diva, please, we expect the gift of this lady. She's still dey wait. No, like somebody does.
Money, money, money. DJ, wait, hold on first. If you talk anything for the next 1 minute, I'll kill you. Ladies and gentlemen, my cheap money, money.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.